Èyí lohun tí Olúwòó sọ nípa Sóun Ògbómọ̀ṣọ́ tuntun. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti kí Sóun ti ìlú Ògbómọ̀ṣọ́ tuntun, Ọba Àfọlábí Ghandi Ọláòyè, kú oríire gígùn orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀. Ọba Àkànbí ṣàpèjúwe ìyànsípò Ọláòyè gẹ́gẹ́ bí ìbùkún ńlá fún ipò ọba tí kò ní àbùlà kankan. Ó sì rọ àwọn tí wọ́n du ipò náà pẹ̀lú rẹ̀ láti gbà fún ẹni tí Ọlọ́run yàn kí ìlú Ògbómọ̀ṣọ́ lè tẹ̀síwájú. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn Olúwo Ali Ibrahim fi síta lórúkọ kábíyèsí ló ti dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, pẹ̀lú bó ṣe fi ẹni tó tọ́ sí ipò náà. Gẹ́gẹ́ bí Olúwo ṣe wí, mo bá Ṣọ̀ún tuntun ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Afọlábí Ghandi Ọláòyè yọ̀ fún gígùn orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀. Mo nírètí tó lágbára pé kábíyèsí yìí yóò jẹ́ ìbùkún ńlá fún ipò ọba tí kò ní ní àbùlà nínú, irú èyí tí baba ńlá wa Odùduwà fi sílẹ̀. Mo rọ gbogbo àwọn tí wọ́n bá du ipò náà láti gbà fún ìfẹ́ Olódùmarè kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ṣọ̀ún tuntun náà láti lè mú ìlú Ògbómọ̀ṣọ́ tẹ̀síwájú. Ọlọ́run nìkan ló ń fi ọba jẹ. Bákan náà ni mo gbóríyìn fún gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn afọbajẹ pé wọ́n mú ẹni tó tọ́. Ọlọ́run yóò ró ọba tuntun yìí lágbára láti lè tukọ̀ ìlú ìṣẹ̀ǹbáyé náà. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.